Ìjà bẹ́lẹ̀ ó diṣu ata-yán-an-yàn láàrin òṣèrébìnrin méjì, Liz Anjorin àti Nkechi Blessing. Liz Anjorin ti sọ pé tóun bá gbọ́ pẹ́kẹ́ lẹ́nu Nkechi Blessing, ìyá Nkechi máa máa sunkún nínú sàréè lọ́run ni, àti wípé gbogbo ìtàn ìgbésí ayé ìyá Nkechi lòun máa sọ, àti bó ṣe jẹ́ pé pepper soup nìyá rẹ̀ ń tà. Liz Anjorin fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé Nkechi Blessing ló kọ́kọ́ sọ̀kò ọ̀rọ̀ lu òun, àti pé òun ò ṣe nǹkan kan fún Nkechi Blessing. Lizzy fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé oríṣiríṣi ọkùnrin ló ti gbé Nkechi tí wọ́n sì ti jù ú nù bíi páàdì tí àwọn obìnrin fi ń ṣe nǹkan oṣù, àti pé ìkìlọ̀ kẹyìn rèé tóun máa fún un pé tóun bá ṣe fọ́nrán méjì lórí ọ̀rọ̀ Nkechi, gbogbo ayé ló máa mọ nǹkan tí Nkechi ṣe, pé ó kúkú mọ̀ pé òun dájú. Àti pé ṣèbí bí Nkechi Blessing ṣe rí àwọn àgbàlagbà nínú tíátà fín, tó jẹ́ pé lẹ́yìn ọdún díẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń kúnlẹ̀ bẹ̀ wọ́n lórílẹ̀‐èdè Canada. Àti pé tóun bá gbọ́ ọ̀rọ̀ kankan lẹ́nu Nkechi, òun máa sọ bàbá tó bí Nkechi lọ́mọ, àti bí oríṣiríṣi ọkùnrin ṣe ń jà pé àwọn làwọn jẹ́ bàbá ẹ̀ lẹ́yìn tí ìyá rẹ̀ bí tán. Tóun bá tú àṣírí Nkechi, gbogbo ayé ló máa kọ ẹ̀yìn sí Nkechi Blessing. Àwọn olólùfẹ́ Nkechi sọ pé kó má fún Lizzy Anjorin lésì o, àwọn kan sọ pé kó fún lésì. Kí lẹ̀yin rò pé kí Nkechi Blessing ṣe? Ẹ jọ̀wọ́, ẹ support mi kẹ́ subscribe sí channel mi.